Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo ọ̀sẹ̀ pé akọ́sẹ̀ fálẹ́ni. Kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kò kí wọ́n wá bá ní ṣe. Ìwòrì gósùn ṣọmọrí odó poroporo, adífá fún ohun wẹ́wẹ́ tí ń ṣe yèyé ajé. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹbọ ńbẹ̀, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yà wá wọ́n Ifá. Ifá Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ ajé wá mi bọ̀ wá o, ohun wẹ́wẹ́. Ìwọ mọ̀ ní yèyé ajé, ohun wẹ́wẹ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á ní ajé lọ́wọ́ o, àní ní lọ́rùn. Ajé ò ní fi ọrẹ́ rẹ̀, kò ní fi nà wá tọmọtọmọ o. Ajé òun lá máa rí ní gbogbo ìgbà o. By the empowerment of Olódùmarè and the support of all the Orishas, Ajé will make a dwelling in our house. Ajé will make our dwelling in our workplace. We will not lack for wealth in anything. We experience a wealth, physical wealth. We experience spiritual wealth and psychological wealth. Àtèmi àtẹ̀yin, ajé yóò fi lé wa ṣe ibùgbé o, yóò tẹ̀dó sílé wa o. A ní ajé lọ́wọ́, a ní ní báǹkì, a ní lórí káàdì, a ní ní lọ́rùn o. A wá rí ajé, a fi lórí ayé pẹ́pẹ́pẹ́. A rí ògo wa lò. Tí ajé náà bá wá tẹ̀ wá lọ́wọ́, a ní fi wo àrùn o, a ní fi wo ọ̀ràn. Ajé náà á fi ṣe ohun rere nílé ayé, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire o! Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà Adé.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.